Praise the Lord.
Hallelujah.
Mo kí gbogbo wa kú kó lè dáa tí a wà ń bí fún. Àdúrà mi ni pé yóò dára. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ á gbàdúrà. Lẹ́ẹ̀kan sí, bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín o fún ìpéjọpọ̀ èyí tí ó mú àlàáfíà wá, èyí tẹ́ ẹ fi sí ọkàn àwọn ènìyàn yín. Nínú èyí tí a fi tẹ̀yìn Ọlọ́run síwájú ohun gbogbo. Ìgbàgbọ́ wa ni wípé kò sóhun kan èyí tá a fi lé yín lọ́wọ́ tó lè bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín fún bẹ́ẹ̀ ṣe ń ran àdúgbò yìí lọ́wọ́ bọ̀ látilẹ̀. A dúpẹ́ fún ohun gbogbo tẹ́ ẹ ti ṣe. A tún dúpẹ́ fún àwọn èyí tí a gbà yín gbọ́ pé ẹ ó tún ṣe. Ní pàtàkì jùlọ, a dúpẹ́ fún àwọn àdúrà èyí tí a wòye wípé a nílò rẹ̀, èyí tí a ń pa ohùn pọ̀ lónìí láti jọ gbà papọ̀. Ọlọ́run gbọ́ pẹ́ wa o. Ọ̀dọ̀ yín nìkan la fi ìgbọ́kànlé wa sí wípé ẹ̀yin la lè tọ̀ wá nígbà tá a bá ní ìṣòro tẹ́ ẹ lè gbà wá. Kò tún sẹ́ni ó lè gbà wá mọ́, torí pé ẹ̀yin lẹ dá wa, ẹ̀yin lẹ ní gbogbo ètò nípa ayé wa. Ìdí nìyí tá a fi tún wá lẹ́ẹ̀kan sí pé kẹ́ ẹ jọ̀wọ́, bá a ṣe kójọpọ̀ tí a sì ń pa ohùn pọ̀ ṣọ̀kan gẹ́gẹ́ bí àdúgbò àti gẹ́gẹ́ bí ará níhìn lónìí wípé ohun gbogbo tá ó béèrè, Ọlọ́run fàṣẹ sí fún wa o. Sátánì ò láyè láyè káàtàgbègbè yìí o. Nítorí náà, a sọ ọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti wí pé ká bá ọ wí, ó sá. Nítorí náà, Sátánì, Olúwa bá ọ wí o. Láyìíká àtàgbègbè o ò ní ríṣẹ́ ṣe o. Nínú gbogbo ìtàkùrọ̀sọ àti àdúrà tó ń gbogbo tá ó ṣe, gbogbo ẹ̀mí àìgbọ́ra ẹni yé, ọ̀yá wọ́gbè kan lọ. Èmi ò fẹ́, ìwọ ò gbà lórúkọ Jésù Kristi, kò sáyè fún ọ o. Àlàáfíà pípé Ọlọ́run lórúkọ Jésù Kristi kó fìdí múlẹ̀. Ògo kó máa jẹ́ tọlọ́run lọ o. Lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká kọ́kọ́ jókòó. Mo fẹ́ fún wa ní àwọn ọ̀rọ̀ ìyànjú bí ìṣẹ́jú 2. Ó dáa púpọ̀ láti fi ti Ọlọ́run láti fi síwájú nínú ohun gbogbo. Ibikíbi tí Ọlọ́run bá ti fi sí ọkàn ènìyàn láti rántí ẹ̀, Ọlọ́run pàápàá inú ẹ̀ máa ń dùn sírú agbo àti ìpéjọpọ̀ bẹ́ẹ̀. Kọ́lọ́run ó tó fi sínú ọkàn wa pé ẹ jẹ́ á ṣe ètò àdúà. Mo mọ̀ wípé Ọlọ́run ń fẹ́ àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìgbáyégbádùn fẹ́ni kọ̀ọ̀kan wa ni. Nítorí náà, bí a ṣe ń fààyè gba àlàáfíà tí a sì ń fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, mò ń gbàdúrà yìí pé ńgbà tí ayọ̀ tó kún rẹ́rẹ́ ńgbà tí ó bá dé, ẹnì kọ̀ọ̀kan tẹ́ ẹ wà ń bí àti gbogbo àwọn tí ò láǹfààní àti wà ń bí tí wọ́n jẹ́ ará àdúgbò yìí, àní fẹ́ni kankan ṣàwátì. Mo fẹ́ rọra gbà wá níyànjú. Ìránṣẹ́ Ọlọ́run kan ń bẹ tá à ń pè ní Èlíṣà. Ní ayé ìgbà tiẹ̀, ó wà lẹ́nu iṣẹ́ Olúwa. Ibi tó wá ti ń lọ àkókò kan, ó dé ìlú kan à ń pè ìlú yẹn ní Jẹ́ríkò. Àwọn aráàlú yẹn wọ́n ti ní onírúurú àwọn ìlàkọjá tó bani nínú jẹ́, àwọn ìṣẹ̀lẹ̀ tí ò múnú wọn dùn, tí ò fi wọ́n lọ́kàn balẹ̀. Nínú ara àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí wọn ń bẹ̀, òun náà ni pé ilẹ̀ sá, omi sì korò. Ibi tí omi bá ti korò, tílẹ̀ sì sá, ẹ má jà gbàgbé, àjàkálẹ̀ àrùn ò jìnnà síbẹ̀. Ibi tájàkálẹ̀ àrùn bá sì ti wà, ẹ má jà gbàgbé pé ikú ní ń kọ lẹ́tà yẹn. Ó túmọ̀ sí wípé Ìlú yìí ó ní ìṣòro, ó ní wàhálà èyí tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí àwọn èèyàn. À ń porúkọ ìlú yìí ní Jẹ́ríkò. Wọ́n wá ké sí wòlíì ènìyàn Ọlọ́run tá à ń pè ní Èlíṣà tí mò ń sọ yìí. Wọ́n wá ké sí pé à, ìránṣẹ́ Olúwa, wá ràn wá lọ́wọ́, wá gbàdúrà fún wa, kó o sì máa wá wò ó, ìlú tó ń wò yìí tá à ń pè ní Jẹ́ríkò yìí, ìlú tó dáa ni o, ìtẹ̀dó rẹ̀ ó dáa o, débi wípé gbogbo àwọn èèyàn máa ń gbọ́ nípa ìlú yìí, wọ́n máa ń fẹ́ wábẹ̀. Ṣùgbọ́n nǹkan tá a kàn rí, tá a kíyèsí ni wípé ilẹ̀ kàn di sísá, omi náà korò. Ní èdè tọ̀dọ̀ wa ń bì ká ló lédè pé eku òkè bíi eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ò dùn mọ́yàn, tí ò mú ìfọ̀kànbalẹ̀ wá, ó ń ṣẹlẹ̀ pẹ̀lú wọn. Kí ni díẹ̀ tí mo fi fẹ́ rọra sọ ìtàn yìí? Ohun kankan táwa gbàgbọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ ti Bíbélì ni wípé Ọlọ́run gangan ni ọ̀rọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ni agbára Ọlọ́run. Téèyàn ò bá ti fẹ́ láti gbọ́rọ̀ Ọlọ́run, kó má wulẹ̀ gbàdúà, torí wípé àdúà tá a fẹ́ gbà, ọ̀rọ̀ là ń bọ́ Ọlọ́run sọ. Ṣùgbọ́n Ọlọ́run wa náà jẹ́ ẹni tí òun náà máa bá wa sọ̀rọ̀, ń bá wa sọ̀rọ̀ ní báyìí. Tó bá ti tó àkókò ní ìsàwa náà bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀, à ń sọ pé à ń gba àdúà. Bẹ́ẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run yìí ó wá pè wọ́n, ó ní ẹ wá. N tó ṣẹlẹ̀ ni pé ìlú yìí kò ṣàdédé rí bẹ́ẹ̀, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí á ní àwọn ìgbésẹ̀ kan tá a fẹ́ gbé tí a mú ogun àti wàhálà tẹ́ pé òun pé kóun bá yín gbàdúrà lé lórí, á ní nǹkan táwọn á ṣe tá a mú ìṣòro yẹn kú. Ó pè wọ́n pé káwọn kankan lọ mú nǹkan kan wá. Kí náà sì ni ohun èlò tá a máa ń fi iyọ̀ sínú ẹ̀. Ó ní kí wọ́n lọ mú wá kán bu iyọ̀ sínú ẹ̀. Kò ṣàdédé rí bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ìlú tá à ń sọ yìí, kí n sọ papọ̀ nítorí àkókò, torí pé a fẹ́ fi àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sílùú yẹn gbàdúrà sílùú wa. Jẹ́ mọ̀ díẹ̀, ọjọ́ tí wọ́n ti ṣàlàyé fún mi pé a ní ètò yìí, ọ̀rọ̀ Jẹ́ríkò yìí ló wá sọ́kàn mi. Màá wá fi àwọn àfijọ bíi méjì tàbí mẹ́ta, màá fi wé ìlú yìí sí Jẹ́ríkò. Ẹ̀yin èèyàn Ọlọ́run, mo fẹ́ sọ fún yín pé àwa tá a wá, pàápàá jùlọ tá a wá láti ìlú òkè, tẹ́ ẹ bá ń gbọ́ nípa ìdí ìrókò, ìlú owó ni o, ìlú tí gbogbo èèyàn máa ń fẹ́ láti sá lọ síbẹ̀. A gbà ní gbogbo ogun ọ̀hún yẹn pé ẹni ó bá débẹ̀ àrìtàjẹ ṣe, àrìtòwò ṣe. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu lẹ́nu àkókò díẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a rí, púpọ̀ àwọn tó kọ́lé, ẹlòmíì kọ́lé méjì sílẹ̀. Èyí tí mo bá ti sọ tó bá ti kọjá déédéé ẹnu bó ṣe rí, ẹ máa já mi léèkánná o. Ẹlòmíì kọ́lé méjì sílẹ̀, ó ti fìlú ilẹ̀. Bẹ́ẹ̀ ni, bí n bá lè sọ ti gbogbo èèyàn, mo lẹ́nìkan tó súnmọ́ mi, ilé méjì ló kọ́ sílẹ̀ yìí, kò sí nílẹ̀ yìí mọ́ o, ó ti padà sílùú òkè, ń lọ roko. Lásánṣán pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ bóyá nínú ètò ìṣèjọba tá a lò tán tó sàn wọnú ìjọba èyí tí a ṣẹ̀ṣẹ̀ ń wọ̀ yìí, ibi tá a pè nílé ọlọ́ràá ó ti ń di àṣàlẹ̀.
Débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lè rí jẹ, tí wọ́n lè rí mu tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó di pé níbi tí èèyàn 100 ti ń jẹun tẹ́lẹ̀, èèyàn bíi 3 ló kù tí ń jẹun. Ẹ má gbàgbé, ẹ̀yin bàbá wa, ẹ̀yin lẹ máa ń pa lówe pé olówó kan láàrin òtòṣì 6, kí lẹ pè wọ́n ná? Wọ́n ló tòṣì gbogbo wọn. Bọ́rọ̀ yẹn ṣe wá rí ní gbogbo ìlú yìí, òun nìyẹn. Bó tilẹ̀ jẹ́ pé n tó jẹ́ kí n yà sígun bẹ́ẹ̀ ni pé gbogbo bá a ṣe ń wí yìí, àwọn kan sì ń bẹ tó yẹ pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí làwọn fi ń gbádùn o. Ṣùgbọ́n béèrè tí mo fẹ́ béèrè ni pé sọ́sàn dọ́dọ̀ ti yín bẹ́ẹ̀, ṣé bí àkókò yìí ṣe rí yìí ṣé ló jẹ́ ìgbádùn ti yín? Ṣé bí ìlú yìí ṣe rí níwọ̀n ọdún 15 sẹ́yìn, ṣé bẹ́ẹ̀ ló rí nísìn? Ẹ jẹ́ á mú wá sílẹ̀, ṣé bó ṣe rí níwọ̀n? Èmi ò sí bí ní olóje máa béèrè béèrè yẹn o. Èmi ò sí bí níwọ̀n ọdún 15 sẹ́yìn, ṣùgbọ́n à ń gbọ́ nípa ìlú yìí. Èmi ò sí bí níwọ̀n ọdún 10 sẹ́yìn, ṣùgbọ́n à ń gbọ́ nípa ìlú yìí. Ó wá jẹ́ ìyàlẹ́nu láti gbọ́ pé irú ìlú tó ní orúkọ tó dáa bẹ́ẹ̀, tá à ń gbọ́ onírúurú àwọn nǹkan pé à ẹ ṣiṣẹ́, ẹ ṣe, à ẹ gbowó ni o, ẹ lówó sápò, a ṣe. Tí wọ́n bá ń sọ̀rọ̀ Èkó àti ìlú Ìdí Ìrókò yìí, kọ́dà lọ́pọ̀ ọgbà gan ẹ tún fẹ́ ẹ fẹ́ láti wá sí Ìdí Ìrókò ju kẹ́ ẹ lọ sí Èkó lọ nígbà náà, nítorí pé kálukú ń rí sí ajé ṣe. Ẹ sì tún wá máa wo iṣẹ́ ajé tí àwọn èèyàn ń rí ṣe yìí pàápàá kò wá gba ìlàágùn lọ títí táwọn èèyàn á fi rí owó kó sápò. Ìdí nìyí tó jẹ́ ó dàbí ẹni wípé ìgbà tí nǹkan wá yípo, ìgbé ayé àtẹ̀yìnwá tá a ti ń gbé bọ̀ yẹn ti mọ́ ọ̀pọ̀lọpọ̀ la pé àì ṣe wàhálà púpọ̀ ká tó jẹ. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ́ wà ń bí, ẹ lè fi bí ọrọ̀ ajé tìlú yìí ni mò ń sọ, ẹ má ti jà sọ gbogbo Nàìjíríà lápapọ̀. Ẹ lè fi bí ọrọ̀ ajé ìlú yìí ti rí, ẹ lè fi wé bí ọdún 10 sẹ́yìn pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí lákòókò yìí. Ẹ má jà gbàgbé pé n tó bá já sójú n ló lè kàn sí àyà. Etí ò bá wá látojú kò sí ìsí kankan táyà fẹ́ gbà. Bí owó bá pọ̀ tí nǹkan ọrọ̀ ajé ń lọ láyìíká tí gbogbo ẹ̀ rí bó ṣe yẹ kó rí, ni ó sùn síbí. Bóyá ìwọ ń ṣiṣẹ́ kan, ó lè yà síbí, yà síbí, gbogbo ẹ̀ á rí bó ṣe yẹ kó rí. Ṣùgbọ́n ẹ jẹ́ á wò níwọ̀n bí ọdún díẹ̀ tí má tepo mọ́ nílẹ̀ tó ti bẹ̀rẹ̀, gbogbo àwa tó kàn á lè mọ̀ ká máa dáhùn rẹ̀ sínú ọkàn wa bóun gbogbo ẹ̀ rí. Kò wá parí síbẹ̀ yẹn o. Ẹ jẹ́ á wo igun àlàáfíà ìgbáyégbádùn. Ẹlòmíín ṣàìsàn, kì í ṣe pé nítorí pọ́lẹ̀, kì í ṣe pé nítorí pọ́lẹ̀, ṣùgbọ́n nínú gbogbo àwọn nǹkan tó yí wa ká, nínú gbogbo àwọn nǹkan tó yí wa ká, ó mú ojú rere àtàwọn ìgbáyégbádùn àtẹ̀yìnwá ó yí di nǹkan míì. Irú ẹ̀ òun ló ń ṣẹlẹ̀ nílùú tá à ń pè ní Jẹ́ríkò yìí, tí wọ́n fi wá ké sí Èlíṣà ìránṣẹ́ Ọlọ́run. Wá o, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí kò dùn mọ́ wa, kò tẹ́ wa lọ́rùn, bó ṣe jẹ́ nì, bó ṣe jẹ́ nì. Ìṣẹ̀lẹ̀ yẹn ò ṣàdédé rí bẹ́ẹ̀. Bí tìlú Jẹ́ríkò tá à ń sọ yìí bí ò ṣe ṣàdédé rí bẹ́ẹ̀, ǹjẹ́ jẹ́ mọ̀ pé tìlú Ìdí Ìrókò iná ṣàdédé rí bẹ́ẹ̀? Ẹ̀yin èèyàn Ọlọ́run tẹ́ ẹ wà ń bì, mo mọ̀ pé ẹ̀dá ọwọ́ Ọlọ́run ni gbogbo wa, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni gbogbo wa, èémí Ọlọ́run ni gbogbo wa mẹ́ sínú. Ó wu Ọlọ́run ká wà láwà dòní. Tó bá jẹ́ pé ìpòǹgbẹ àwọn kan tó àìpé ńlọ Ọlọ́run bá fẹ́ fi fún wọn ni, bíi kí wọ́n ti tẹ̀ mọ́, kán ti tẹ̀ wá mọ́lẹ̀ kọjá káwọn lè ga ni, bẹ̀tọ́ Ọlọ́run ni ò gbà fún wọn. Wọ́n sọ pé gbogbo nǹkan ò dùn, Kò dáa. Kódà ipò tọ́pọ̀lọpọ̀ wa tán wà gan, àwọn kan ò tán fi á débẹ̀. Ṣùgbọ́n ohun kan tí mo fẹ́ kó yé wa ni pé bí ìlú yìí ṣe wà kò ṣàdédé wà bẹ́ẹ̀. Àwọn kan wọ́n ń fi bí ìlú yìí ṣe ṣe bóyá ipò àìní tàbí ipò tó wà yìí, ìyẹn làwọn fi ń sọ̀rọ̀ ní tiwọn. Ṣùgbọ́n mo fi irú àwọn èèyàn bẹ́ẹ̀ wé èèyàn 3 láàrin 100 èèyàn gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ rí báyìí, kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Jẹ́ríkò tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ kò ṣàdédé dìlú tó dìlú tí omi sá, tó mẹ́kọ̀rọ̀ tílẹ̀ sá, tó di aṣálẹ̀ ilẹ̀. Bílùú Ìdí Ìrókò yìí ti di aṣálẹ̀ ilẹ̀, kò ṣàdédé rí bẹ́ẹ̀. Ẹnìkan ló gorí orí àṣẹ, ló gorí àlééfà. Bó tilẹ̀ jẹ́ wípé aláṣẹ látòkè, bẹ́ẹ̀ táwọn kan ń bẹ nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ mi ó ṣe sọ nìyẹn, kúkú mà pa àlejò lójú kọ́mọ̀ràn wò ní tèmi, àlejò lèmi. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onílé, ẹ̀yin náà mọ̀ pé àwọn kan ń bẹ. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ wípé kódà kódà yìí, àwọn kan ń gbàdúrà pé kó sì má ṣe kíni o, kó sì má da, torí pé inú àìdá yìí làwọn ti ń gbádùn. Inú àìdá ni wọ́n ti ń gbádùn. Ṣùgbọ́n bọ́lọ́run ti wà, tẹ́mi ẹ̀ sì wà, ìgbà tí ó yí padà tí ó rọ̀ lú lọ́rùn, òní ó yí wá. Mo nígbà tí ó yí padà tí ó lọ, ṣé bẹ́yìn nílùú, ìgbà yẹn ni ó yí wá. Ṣé ẹ mọ̀ wípé àdúà tí gbogbo èèyàn lè sàmí kò pọ̀? Àdúrà tí gbogbo èèyàn lè sàmí ọ̀pọ̀. Tá a bá ń gbàdúrà yìí pé Olúwa yígbà yí padà, yígbà yí padà, àwọn kan tá a bá ń gbàdúrà yẹn, àwọn kan ò ní sàmí ẹ̀, àwọn olówó ò ní sàmí ẹ̀ o. Torí wọ́n ti mọ̀ yìí pé tí ìgbà bá yí padà, ìgbà tí ọ̀dà ní bọ̀ á kàn wọ́n. Bí a bá gbàdúrà wípé Olúwa yígbà yí padà, yígbà yí padà, tíwọ náà bá lè sàmí lónìí, ó túmọ̀ sí wípé nú ara àwọn tí ó fẹ́ kí ìlú yìí ó dáa ni. Ó sì ó sàmí o, kó arókò ń bì. Olúwa yígbà yí padà, àwọn tí wọ́n wà nínú ìnira, tí wọ́n wà nínú ìbànújẹ́, àwọn ó fẹ́ kígbà ayọ̀ ó ṣe kẹ́ni kó yí dé. Àwọn tó wà nínú ebi, wọ́n á fẹ́ ìgbà tí wọ́n á jẹ, tí wọ́n á yó lọ́pọ̀lọpọ̀, wọ́n á fẹ́ kó yí dé. Now, àwọn tó sì ń jẹ tó yẹ pé bùjẹ bùdànù ni, àwọn mọ̀ wípé gbígbà bá ti lè yí padà, ìgbà ebi ní ń bọ̀ sọ́dọ̀ tiwọn. Bó ṣe wà nìyẹn. Nítorí náà, kò ṣàdédé rí bẹ́ẹ̀. Àwọn ìlú tá à ń pè ní Jẹ́ríkò yìí, mo fi wé ìlú Ìdí Ìrókò yìí torí wípé àwọn kan wà nítorí tiwọn nìkan, nítorí àǹfààní tiwọn nìkan, wọn fẹ́ lu yìí ó yàtọ̀ sí bó ṣe wà yìí. Kódà wọn tó fẹ́ kó tún burú jù báyìí lọ, nítorí àǹfààní tiwọn nìkan. Sáwọn nìkan lọ́lọ́run dáyé fún, yóò dára fún yín. Irú àwọn tá à ń wí yìí, bóyá wọ́n fẹ́ o, bóyá wọ́n kọ̀ o, ìgbà ó yí padà. Ẹ mo rí i pé èèyàn díẹ̀ ló lè sàmì, mo ti sàtírí tí ń bẹ́ ń bẹ̀, ànígbà ó yí padà sí rere. Ẹ àwọn tí ò lè sàmì làwọn tó yẹ pé ìgbà tí ọ̀dà yìí làwọn fi ń sayọ̀, ìgbà ó yí padà. Joshua òun nìránṣẹ́ Ọlọ́run, ẹni tó fi ìlú tá à ń wí ìgégùn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìlú yìí pàápàá ó ti gba ègún. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe kó fi orí gba ègún látọ̀dọ̀ àwọn kan. Kélédì rẹ̀ ò ní wípé nínú ìṣiṣẹ́ àti ìsìwàhù àwọn kan, tá a bá ń sọ pé Nàìjíríà, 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 tẹ́ ẹ bá já ewé mọ́ngòrò tó wà níbí tàbí ẹ gé ewé ọ̀pẹ, tẹ́ ẹ wá lọ gé ọ̀kan nílùú kí ni wọ́n ń pè ìlú tó kàn wá níbí, Bẹ̀nẹ̀ níbí, tẹ́ ẹ tó dé Kamẹrù, tẹ́ ẹ wá kó àwọn ewé tàbí ewé ọ̀pẹ yẹn àti ewé mọ́ngòrò, tẹ́ ẹ kó papọ̀, tẹ́ ẹ dà pọ̀, tẹ́ ẹ bá tójú ẹnìkan kó síbẹ̀, ẹ lè dá tì kan mọ̀ yìí pé ti Nàìjíríà lélẹ̀. Mi ìmọ̀ bọ́yá àlàyé tí mò ń ṣe yé wa ń bẹ̀. Àá dá gbogbo ẹ̀ mọ̀ pé bákan náà ò ní gbogbo ẹ̀, ṣùgbọ́n àlejò tó wọ̀lú tó mọ sàárì afọ́jú, ó ti lọ́wọ́ onílé nú ni.
Ẹ̀yin èèyàn Ọlọ́run, ó ti lọ́wọ́ nílé nú ni. Àwọn tí wọ́n jẹ́ wàhálà àti nira fún ìlú yìí, Ọlọ́run á ṣí wọn pò.
Àmín Jésù.
Kò sáǹfààní nínú kéèyàn 100 wà nílùú, kéèyàn mẹ́ta ó máa jẹ tàbí èèyàn márùn-ún, kí gbogbo àwọn yòókù kébi ó máa pa àwọn yòókù, kò sáǹfààní ńbẹ̀. Lẹ́ẹ̀kan sí, ìlú yìí ó yí padà.
Àmín Jésù.
Ìgbà dùn, ìgbà ayọ̀, ìgbà gbádùn, ìgbà tí kálukú tí ó rí ṣe, tí ó rọ́wọ́ kíbàpò, tí ó rówó múná lórúkọ Jésù, ìgbà yẹn á yí dé.
Àmín Jésù.
Gbogbo àwọn tí wọ́n ń fi ìgbà ìnira yìí tí wọ́n fi ń sayọ̀, Ọlọ́run ó ṣí wọn pò.
Àmín Jésù.
Gbogbo àwọn tí wọ́n sọ ẹ̀yìn èèyàn yìí di aláìmọ̀ọ́ṣe, Ọlọ́run tó lágbára lórí gbogbo ẹ̀dá ọwọ́ ẹ̀ á tẹ̀ wọ́n lórí ba.
Àmín Jésù.
Nínú ìrìn àjò tí Joshua rìn nígbà tọ́lọ́run tó ń ṣàtìlẹ́yìn fún nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ìlú Jẹ́ríkò yìí jẹ́ kan nínú ìlú tí wọ́n ṣe àtakò pé àwọn ò faramọ́ àlàáfíà Ọlọ́run tí àwọn ènìyàn Ọlọ́run tá à ń pè láwọn ọmọ Ísírẹ́lì ń kó bọ̀, wọ́n láwọn ò faramọ́. Wọ́n wá dí gbogbo ọ̀nà, wọ́n dí gbogbo ọ̀nà pé àwọn ẹni àlàáfíà ò ní wọlé. Mò ń gbàládùá láàárọ̀ yìí, gbogbo àwọn tó dínà tí wọ́n ní àwọn ẹni àlàáfíà ò ní wọ̀lú yìí, Ọlọ́run tó bá Joshua ṣiṣẹ́ nígbà nì láti tẹ orí àwọn èèyàn yẹn bá lórúkọ Jésù Kristi, kọ́lọ́run yẹn kó ṣiṣẹ́ lákòókò yìí.
Jésù.
Àwọn tí wọ́n dúró tí wọ́n ní dandan o, táwọn bá sì wà láyé, ìlú yìí ò ní rójú. Ọlọ́run tó ní ipá àtagbára lórí gbogbo ẹ̀dá ọwọ́ ẹ̀ yóò ṣèdájọ́ wọn.
Àmín Jésù.
Ìránṣẹ́ Ọlọ́run Joshua ó wí títí wọn ò gbà. Ó mú kí Joshua kó ké pe Ọlọ́run, Ọlọ́run wá gbè wọ́n níjà. Odi Jẹ́ríkò ó wá wó lulẹ̀. Bódì yẹn ṣe wó, Joshua wá fi ègún, ó wá fi lélẹ̀ pé odi ìlú yìí tá a mọ, tá a jẹ́ kí àlàáfíà kó wọ̀lú, tá a jẹ́ káwọn tí wọ́n múre wọlé, tá a jẹ́ kí wọ́n wọ̀lú yìí, odi yìí tó wó lónìí, tá a bá tán rẹ́ nìkan tó tún fẹ́ tún gbèrò, ẹnì yẹn á bẹ̀rẹ̀ ìpìlẹ̀ títún odi yẹn gbèrò pẹ̀lú ọmọ ẹ̀ àkọ́bí. Ìgbà tó bá sì fẹ́ parí mímọ odi yìí, á parí odi yẹn pẹ̀lú àbíkànyìn rẹ̀. Ó ní bó ṣe fẹ́ rí nìyẹn. Ìránṣẹ́ Ọlọ́run yẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run fàṣẹ sí látòkè bẹ́ẹ̀. Lónìí, omi kíkorò, ègún àti gbogbo tó ń fa ikú àìtọ́jọ́, tó ń fa ikú ọ̀wọ́wọ́ láyìíká àtàgbègbè àti nílùú yìí, lórúkọ Jésù, òpin ó dé bá wọn. Now, gbogbo àwọn tó wá lè dúró gẹ́gẹ́ bí ọkùnrin kan tá à ń pè ní Yéélì, àwa onímọ̀, àwa tá à ń ka Bíbélì, tá a bá wò ó lẹ́yìn 500 ọdún, 500 years, tí ìránṣẹ́ Ọlọ́run Joshua tá à ń sọ yìí tó ti pàṣẹ, tó ti gégùn, tó ti fi ègún sórí ẹ̀ pé tó ogun òlú ìyàsẹ́ lónìí o, tá a bá tún rẹ́ni ó tún fẹ́ gbé dìde, báyìí ni ó rí fún un. Lẹ́yìn 500 ọdún, 500 years, ẹnìkan tá à ń pè ní Éèlì ó dìde, ó ní òun ó tó di ìlú ìkọ́. Gẹ́gẹ́ bọ́rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀, ọ̀kan wà nú ara àwọn ọmọ rẹ̀ tá à ń pè ní Àbírámù. Ìjọ tí ó pé tó kéde pé tó a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tító di ìkọ́ lónìí o, a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lónìí o. Ìjọ tí wọ́n fìpìlẹ̀ yẹn sọlẹ̀ báyìí, lọ́mọ rẹ̀ fò sánlẹ̀, ọmọ àkọ́bí ló fò sánlẹ̀. Gẹ́gẹ́ bí ègún àtayébáyé tí ìránṣẹ́ Ọlọ́run ti sọ pé tá a bá tún rẹ́ni tó tún lórí láyà pé ogun tá a fòpin sí lónìí òun tó fẹ́ tún gbèrò, kó bẹ̀rẹ̀ pẹ̀lú àkọ́bí ẹ̀.
Lẹ́yìn 5,000 ọdún sẹ́yìn, 5,000 ọdún lọ́nà márùn-ún, that is 500 years tí ìránṣẹ́ Ọlọ́run yẹn ti sọ̀rọ̀ yẹn. Ó yá, wọ́n bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn, ó kàn ṣàdédé rí bẹ́ẹ̀ ni. Ọmọ yẹn ṣàdédé rí bẹ́ẹ̀ ni, wọ́n lọ gbébò. A rò pé ó kàn ṣàdédé rí bẹ́ẹ̀ ni. Níjọ́ tí wọ́n fẹ́ parí odi yẹn, wọ́n fẹ́ parí ẹ̀, ọmọ rẹ̀ tá à ń pè ní Ségúdù tọ́jà bìkan yìí, bó náà ṣe fò sánlẹ̀ nìyẹn. Níjọ́ tó fò sánlẹ̀ tó kú yẹn làwọn èèyàn wá rántí pé ìránṣẹ́ Ọlọ́run kan níjọ́sí nígbà tí wàhálà báyìí báyìí ṣẹlẹ̀, ó ti sọ pé nìkan kò tún gbọdọ̀ gbé odi yìí ró mọ́. Lónìí, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà ń bì í lẹ jẹ́ aṣojú Ọlọ́run lásìjọ fohùn ṣọ̀kan wípé odi ìbànújẹ́, odi ikú ọ̀wọ̀wọ́, ikú àìtọ́jọ́, ikú àkúfà, ikú àti wàhálà àwọn ìṣẹ̀lẹ̀, odi yẹn tá a fẹ́ wó lónìí, tá a bá tún rẹ́nikẹ́ni tó fẹ́ gbèrò lórúkọ ti Jésù ti Násárẹ́tì, ẹni tí ó ṣe ìtàn tó lè sọ ìṣẹ̀dálẹ̀ ayé tó lè sọ fún wa, à ń gbàládùá wípé irú ẹni bẹ́ẹ̀, ibikíbi tó lè wù kán fìdí bọ̀ ṣe ilé agbára wọn, ilẹ̀ yóò lanu, yóò gbé wọn mì. Torí náà, ọ̀rọ̀ nípa ìlú àtòdì kìí ṣe nǹkan kékeré. Wọ́n kò di yẹn lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ránṣẹ́ Ọlọ́run tó sọ ń jọ sí ó fìdí múlẹ̀. Lónìí, èmi ò sọ pé ń tẹ̀ ó fìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lú àkọ́bí ẹ̀ pé yóò parí ẹ̀, onítọ̀hún ò ní lè rí ṣe ni. Kàkà bẹ́ẹ̀, òun gangan la fi sodi àtẹ̀gùn tó kọjá sínú àlàáfíà mi. Bẹ́ẹ̀ ni yóò rí. Mo wá padà sọ́dọ̀ Èlíṣà, ìyẹn la fẹ́ fi gbàdúrà. Ìránṣẹ́ Ọlọ́run Èlíṣà wá pè wọ́n, ó ní ẹ wá o. Ó ní a nílò nǹkan sẹ́mọ̀, tí nǹkan bá korò, kí la nílò? A nílò ohun tó dùn. Ó ní ẹ lọ mú yọ̀ wá. Ẹ buyọ̀ sínú àwo kòtò kan. Ó wá ní ẹ mú iyọ̀ wá. Bó ṣe lọ, bí wọ́n lọ mú iyọ̀, ó wá lọ sí orísun ìlú yìí tá à ń pè ní ìlú Jẹ́ríkò yìí. Ó lọ síbẹ̀, orísun omi, orísun odò tó sàn wọbẹ̀ tí wọ́n ló korò yẹn, ó dayọ̀ síbẹ̀. Àtijọ́ náà, ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yé wa wípé omi yẹn bẹ̀rẹ̀ sí ní sun dídùn fún wọn. Lẹ́yìn àdúrà tòní, gbogbo omi tó ń sùn korò ní gbogbo àyíká àtàgbègbè lórúkọ ti Jésù yóò bẹ̀rẹ̀ sí ní sun dídùn. Òtítọ́ ni pé iyọ̀ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, a nílò rẹ̀ nínú ìrìn àjò nínú iṣẹ́ ti tòní. Ṣùgbọ́n kìí ṣe iyọ̀ yìí tá à ń fi sọ́bẹ̀ la nílò. Jésù Olúwa sọ fún wa wípé ẹ̀yin ni iyọ̀ ayé. Ó ń sọ fún àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nítorí ìjólótìtọ́ Ọlọ́run, iyọ̀ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó jẹ́ nǹkan tí a lè, irú àìsàn yòówù tó bá lè mú ẹ̀dá láyé tó bá di wípé kò lè jẹ iyọ̀ mọ́, ẹ̀mí ẹni yẹn ti ń súnmọ́lé. Yẹn ni pé ẹ̀mí rẹ̀ ò ṣe kíni o, ẹ̀mí rẹ̀ ò sí ń bẹ̀ mọ́, ẹ̀mí ò gùn mọ́. Nítorí náà, ibikíbi tí a ò bá ti fààyè gba iyọ̀ pé iyọ̀ yóò ṣiṣẹ́, ó túmọ̀ sí pé kò sálàáfíà ń bẹ̀. Nítorí náà, à ń fi iyọ̀ sí ìkorò àdúgbò yìí, à ń fi iyọ̀ sí ìkorò ìlú yìí, à ń fi iyọ̀ sí ìkorò orísun tó ń sun ìkorò káàkiri ní gbogbo àyíká yìí látòní lọ lórúkọ Jésù Kristi, kó bẹ̀rẹ̀ sí ní sun adùn. Kì í ṣe pé Ọlọ́run, kì í ṣe pé kò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tí ẹ̀dá èèyàn bá fààyè gba ìkorò láti máa ṣẹlẹ̀, ìkorò ó tẹ̀síwájú láti máa ṣẹlẹ̀ látòní lọ. Nítorí pé a fààyè gba àlàáfíà, a fààyè gba adùn, a fààyè gba ìtura, a fààyè gba ẹ̀mí gígùn lórúkọ Jésù Kristi, ìfìdímúlẹ̀ ẹ̀mí gígùn náà ó dúró lónìí.
Àmín Jésù.
Nítorí náà, tá a bá ń sọ nípa pé ilẹ̀, Ìwé mímọ́ jẹ́ kó yé wa wípé ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ tolúwa, tolúwa nìyín. Tẹ́yìn bá jẹ́ tolúwa, ẹ̀yin ṣe tèṣù, ẹ̀yin ṣe tikú, ẹ̀yin ṣẹni tí kú kàn lè ṣàdédé kan pàǹpàkúpa. Tó bá wá rí bẹ́ẹ̀ pé nǹkan ń ṣẹlẹ̀, a ti rí ká a ti rí wípé ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún ẹ̀. Ẹ̀kún ẹ̀ yẹn lèmi ilẹ̀ yín lẹ́nìkọ̀ọ̀kan wá ń bì. Now, tí nǹkan kan tó bá yàtọ̀ sí tọlọ́run bá wá ń ṣẹlẹ̀, á jẹ́ wípé ààyè kan tí ò yẹ kó sílẹ̀ ti sílẹ̀ ni. Ààyè tó sílẹ̀ yẹn lónìí, a fẹ́ dì pa. Lórúkọ ti Jésù Kristi, ọ̀nà náà yóò dì. Gbogbo orísun tó ń sàn korò wá, lórúkọ ti Jésù Kristi, orísun náà yóò gbẹ. Agbára tó mú ìkorò ti ìgbà tí Mara tá à ń pè ní nígbà tí Mósè, agbára tó yí tó sọ di adùn, agbára yẹn ń sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan sí lónìí. Mo ti sọ bẹ́ẹ̀ fún wa wípé ibikíbi tómi bá ti korò, ibi tómi bá ti korò, tó yẹ pé gbogbo èèyàn ń mu mi, wọ́n rí i wípé ah, omi kíkorò lomi yìí, àìsàn ò jìnnà síbẹ̀. Lẹ́yìn àìsàn, àjàkálẹ̀ àrùn. Ibi tájàkálẹ̀ àrùn bá ti wà, ti mọ̀ pé ikú lọ́kàn. Gbogbo ohun tó ń ṣe àmì àjàkálẹ̀ àrùn àti ikú ọ̀wọ̀wọ́ ní gbogbo àyíká àtàgbègbè, lórúkọ ti Jésù Kristi, òpin dé bá wọn lónìí. Ní ọ̀nà mìíràn, Sátánì ó sa gbogbo ipá láti sọ pé òun pẹ̀lú Ọlọ́run àwọn ọjọ́ wọ̀yá ìjà. Tolúwa làwa, èṣù ò lè dẹ́nì kankan dá, ṣùgbọ́n òun lè ní ó ń jí àwọn tó jẹ́ tọlọ́run, ó ń jí wọn gbé kúrò lọ́wọ́ Ọlọ́run. Láti pàṣẹ bẹ́ẹ̀, ó ń wá gbogbo ọ̀nà láti rí i pé gbogbo èèyàn ló kó sínú àgò, sínú kùkú ẹ̀. Ń gbà ládùúgbà láàárọ̀ yìí pé gbogbo ọkàn tó wà ń bí, gbogbo àgbà, gbogbo èwe, gbogbo ọkùnrin, gbogbo ọmọdé, gbogbo onílé, gbogbo àlejò, gbogbo àwọn tó wà ní àyíká àtàgbègbè nínú ìlú ìlápapọ̀, gbogbo agbára tó ń ṣiṣẹ́ àìgùn ẹ̀mí, gbogbo agbára tó ń ṣiṣẹ́ àìpé ọjọ́, gbogbo agbára tó ń ṣiṣẹ́ ìkẹ́míkúrú, ìfẹ̀míṣòfò, lórúkọ Jésù Kristi, wọ́n sọ agbára nù. Nítorí náà, gbogbo àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí, ó ní í ṣe pẹ̀lú wípé ayé tá a wà yìí, Ọlọ́run ló ní, ṣùgbọ́n Èṣù ó ń bá Ọlọ́run wọ̀yá àjà nípa bíbá Ọlọ́run jìjàdù wípé òun pẹ̀lú Ọlọ́run làwọn jọ mú ayé yìí. Ọlọ́run mú tiẹ̀, èmi náà ó mú tèmi. Wọ́n jọ ń bí ìgbà téèyàn jọ ń lọ́ nǹkan mára èèyàn lọ́wọ́. Ìlọ́ nǹkan mọ́ra èèyàn lọ́wọ́ yẹn, ọ̀nà tẹ́sù wá ń gbà ṣe é, òun náà ni wípé a wípé òkè ẹ wá o, a ti kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, torí èṣù gan mọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ọmọ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa. A ní tọ́rọ̀ Ọlọ́run sọ ni wípé ẹni tó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni o. Látòní lọ, àánú tó ń fi ẹ̀mí ẹni bùnni, àánú tó ń dá ẹ̀mí ẹni sí, àánú tó ń fààyè ìrònúpìwàdà sílẹ̀, lórúkọ ti Jésù Kristi, ó fọ̀ láyé kọ̀ọ̀kan. Gbogbo iṣẹ́ ibi èyí táwọn kan tí wọ́n sọ wípé àwọn làwọn nílẹ̀, tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀, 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 ilẹ̀ tólúwa ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ìyẹn yàtọ̀ sí èrò àwọn kan níwọ̀n 100 ọdún sẹ́yìn. Àwọn wo la mọ̀ tí wọ́n gbèlú yìí? Alága, níwọ̀n bí 100 ọdún sẹ́yìn tàbí bí 200 ọdún sẹ́yìn, àwọn wo lẹ mọ̀ tí wọ́n gbé bì? Àwọn wo ni wọ́n pìtàn fún yín pé wọ́n gbé bì sà? Ẹ mọ̀. Mo sì fẹ́ sọ fún yín pé àwọn kan gbélé yìí o, tá a rí wọn, tá a mọ̀ wọn mọ́, ìfún àrà kọsílẹ̀ wọn. Àwa náà fẹ́ o, akọ o, ń bọ̀ báyà, àwa náà ó ṣe kí ni o, àwa náà lọ. Àwọn míì náà tó ń bọ̀.
Ẹ máa kọjá, ẹ kàn lè máa ṣiṣẹ́ nínú oko níbòmíì, ẹ rí bóyá bí àwọn ọlọ tàbí bí àfọ́kù ìkòkò, àfọ́kù ìsasùn, ẹ sì ìyẹn ń ṣàfihàn wípé àwọn kan ti gbé bẹrí ní ìgbà kan. Omi ẹ̀ lè mọ gbẹ́lẹ̀, ẹ rí àwo, àwọn àwo, ẹ rí àwọn ọ̀pálámbá. Àwa máa wá yà yín lẹ́nu wípé adúrú bá a ṣe gbẹ́ ilẹ̀ yìí, bó ní ẹ̀kúfọ́ ìgò, àwo, nǹkan kan ń bo lọ́gbàdé inú bíi. Ìyẹn ṣàfihàn wípé àwọn kan ti gbé bẹ̀ rí. Nítorí náà, nígbà táwọn yẹn wà nígbà yẹn, àwọn tó bá kọ́kọ́ débẹ̀ kí wọ́n pera wọn, wọn aláwọn lò nílẹ̀, ẹbí àwọn tí wọ́n ti wá dò nílẹ̀ wọn, kílà náà ti dà báyìí, àgangan ti di ilẹ̀. Ẹ wá já sòótọ́ fúnra wa ní ìsìn, tá wá lò nílẹ̀, tá lò nílẹ̀, ẹ já dá mi lóhùn. Ọlọ́run ni ó ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Nítorí náà lónìí, tó bá jẹ́ pé Ọlọ́run ló ní ilẹ̀ àti ẹ̀kún ẹ̀ nínú ètí ìlú Ìdí Ìrókò, Ọpẹ́ Olúwa Community CDA níbí báyìí, Ọlọ́run yẹn ó ń gbàjọba lónìí. Gbogbo àwọn tí a lè pè ní onílẹ̀, mi sọ̀rọ̀ nípa èèyàn, ṣe rí bá a ṣe ń ṣèjọba nínú ayé ń bì, orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Tinubu ló ń ṣèjọba, ló ń ṣolórí lónìí. Now, nínú ìjọba yìí tá a lè fojú rí ní ìlú Ìpókíámbì, mi mú kọ chairman bí báyìí, gọ́vnà ni mo mú kọ ẹ̀, mi mú kọ chairman bí. Now, bẹ̀tẹ̀ nìkan ló ń jẹ́ alága ìjọba ìbílẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bí a ṣe ní àwọn ìsọ̀rí agbára wọ̀nyẹn, bẹ́ẹ̀ náà ló wà nípa tẹ̀mí. Àwọn yẹn, àwọn ni wọ́n lè fọwọ́ sọ̀yà pé àwọn làwọn nílẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kó yé wa lónìí wípé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún ẹ̀. Nítorí náà, a gbàdúà pé àwọn tí wọ́n pera wọn ló nílẹ̀, tó yẹ pé wọ́n lè sọ pé àwọn kan lè fẹ̀mí èèyàn ṣòfò bó ṣe wù àwọn, agbára bọ́ lọ́wọ́ wọn lónìí.
Àmín Jésù.
Ìṣàkóso bọ́ lọ́wọ́ wọn lónìí.
Jésù.
Tó bá jẹ́ pé ẹni tó dá wa ló lè pìtàn wa, ló lè sọ tó fi dá wa, gbogbo àwọn nǹkan tá a lè rí sójú àtẹ̀tá ò lè rí, Ọlọ́run yìí ló dá wọn. Ọlọ́run lè fún wa lọ́gbọ́n láti ṣe àwọn nǹkan kan, láti da àwọn nǹkan kan pọ̀ mọ́ nǹkan kan, láti fi tán mọ́ nǹkan kan míì jáde. Ṣùgbọ́n gbogbo tá a lè fojú rí, Ọlọ́run náà ló ṣẹ̀dá gbogbo wọn tó fi mọ́ àwa tá à ń dé èèyàn náà. Kí ló wá dé táwọn kan sọ pé àwọn lò nílẹ̀ wọn láwọn la lálẹ̀? Now, àwọn wọ̀nyí, ẹ̀dákẹ́dá tí ò forí balẹ̀ fún ẹni tó dáa tó sì ń ṣàkóso, lórúkọ Jésù, ìjọba bọ́ lọ́wọ́ wọn.
Àmín Jésù.
Nítorí náà, láàárọ̀ yìí, gbogbo iṣẹ́ tó yàtọ̀ sí bí Ọlọ́run ẹlẹ́dàá wa bó ṣe ṣe, ntọ́lọ́run ṣètò náà ni wípé ká wà fún ọjọ́ pípẹ́, kẹ́mi wa ó gùn, ká wà lálàáfíà. Gbogbo ohun tó yàtọ̀ sí yẹn, lórúkọ ti Jésù Kristi, lẹ́kún tì mọ́ wọn.
Àmín Jésù.
Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yé wa wípé ẹni ó kọ́lé ni ó gbé bẹ̀. Mo gbàdúrà gbogbo ẹ̀yin èèyàn tó wà níbí báyìí, ẹni ó ti kọ́ tiẹ̀ tán tó sì ń gbé bẹ̀, lórúkọ ti Jésù Kristi, pẹ̀lú ẹ̀mí gígùn ẹ̀ gbé bẹ̀.
Àmín Jésù.
Ó lẹ́ni tí ó ṣáájọ òní yóò jẹ́. Látòní lọ, ẹni ẹlẹ́ni ò ní jíṣẹ́ yín.
Àmín Jésù.
Ohun tí máa ń mú kéèyàn ṣe wàhálà, kéèyàn ṣe onírúurú àwọn ìṣòro, kó fi ìpọ́njú àti òógùn kó fi kó nǹkan jọ, kọ́kàn wá fi nǹkan yẹn lẹ̀ láìpẹ́ ọjọ́, irú nǹkan yẹn òpin dé bá wọn lórúkọ Jésù.
Ẹlòmíì ikú ò ní pa nígbà tó ń làkàkà, tó ń dààmú, tó ń gbìyànjú, tó ń sáré sókè sáré sódò. Ìgbà tó bá kọ́lé tán, tó ṣe gbogbo àwọn nǹkan tó fẹ́ ṣe tán, ìgbà yẹn ni ikú tó rántí pé òun ó pa. Lórí ayé ẹnìkọ̀ọ̀kan tó wà níbí lórúkọ Jésù, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. Ikú àtìgbàdégbà, ikú àìtọ́jọ́, ikú ọ̀dọ́, ikú èwe lórúkọ Jésù, ilẹ̀kùn tì mọ́ wọn. Ń gbàdúà láàárọ̀ yìí pé bọ́lọ́run tó ní ipá àtagbára lórí gbogbo ẹ̀dá bó ṣe ṣètò tó sì fìdí ẹ̀ múlẹ̀ wípé òun lòun ní ilẹ̀ àti ẹ̀kún ẹ̀, ayé àtohun gbogbo tó tẹ̀dó sínú ẹ̀, Ọlọ́run yẹn ń gbàjọba lónìí.
Àmín Jésù.
Ọlọ́run yẹn ń gbàkóso lónìí.
Àmín Jésù.
Nítorí náà, màá fẹ́ ká díjú wa, màá fi bóyá ìṣẹ́jú 2 tàbí 3 nínú ìgbàgbọ́ tiwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti fi yé wa nínú Bíbélì. Ọlọ́run ó ní ọ̀rọ̀ rẹ̀. Látinú ọ̀rọ̀ tó ń sọ, ibẹ̀ lágbára ẹ̀ wà. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń ṣàfihàn bí agbára Ọlọ́run ṣe tó. Lónìí, à ń fìdí májẹ̀mú àlàáfíà, à ń fi múlẹ̀ ní CDA Ọpẹ́ Olúwa lórúkọ Jésù Kristi, bẹ́ẹ̀ lórí.
Àmín Jésù.
Iṣẹ́kíṣẹ́ tá a lè ti gbé pamọ́ síbì kan, èyí tí wọ́n ti walẹ̀ jìn, tí wọ́n ti bò mọ́bẹ̀, tó jẹ́ wípé ó nírú àwọn àkókò tí kàn ṣàdédé máa ń mẹ́mẹ́ lọ, iṣẹ́ náà bàjẹ́ lónìí.
Àmín Jésù.
Àwọn iṣẹ́ òru, iṣẹ́ ọ̀sán, iṣẹ́ ìkọ̀kọ̀, gbogbo àwọn iṣẹ́ tó jẹ́ wípé ìfẹ̀míṣòfò ni, iṣẹ́ náà dópin o.
Àmín Jésù.
Iṣẹ́ náà dópin o.
Àmín Jésù.
Iṣẹ́ náà dópin o.
Àmín Jésù.
Pẹ̀lú májẹ̀mú iyọ̀ tá a fi bá àwọn ọmọ Ísírẹ́lì dá májẹ̀mú wípé gbogbo ẹbọ ni ká fi iyọ̀ dùn. Olúwa, gẹ́gẹ́ bí iyọ̀, mo dúró lónìí láti dàpọ̀ mọ́ àwọn ènìyàn tí wọ́n wà ń bíbà yìí. Gbogbo agbára tó ń ṣiṣẹ́ ìgún lórí ilẹ̀ lórúkọ Jésù, ẹ bàjẹ́.
Àmín Jésù.
Gbogbo ipá àtagbára tó dúró gẹ́gẹ́ bí iṣẹ́ onílẹ̀, tá a bá rẹ̀dá kan tó gbáyé tí ò lè kú, eléyìí la pè ní ẹni àìkú, kò sì tún sẹ́dá mi àfọlọ́run nìkan ṣoṣo. Tó bá rí bẹ́ẹ̀, Olúwa Ọlọ́run tó láyé àtọ̀run, gbogbo iṣẹ́ ibi láti inú òkùnkùn, láti ọwọ́ èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ tó ń fẹ̀mí ṣòfò, tó ń sọ wípé ẹ̀mí àwọn ènìyàn kò ní gùn láti jẹ èrè làálàá iṣẹ́ wọn ládùúgbò yìí lórúkọ Jésù, òpin dé bá iṣẹ́ wọn.
Àmín Jésù.
Gbogbo iṣẹ́ ọ̀tá tó ń fààyè fáwọn èèyàn láti ṣe làálàá ṣùgbọ́n tí ó fààyè fún wọn láti jọrọ̀ iṣẹ́ wọn. Gbogbo iṣẹ́ òkùnkùn tó ń fààyè fáwọn èèyàn láti nípọ́njú, láti kọ́rọ̀ jọ ṣùgbọ́n tí ò fún wọn láàyè láti lu ọrọ̀ wọn. Láyìíká àtàgbègbè lónìí lórúkọ ti Jésù Kristi, òpin dé bá iṣẹ́ wọn.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin èèyàn wọ̀nyí, àmì ìyè téèyàn fi gbé ayé, táyé fi yẹ̀yàn lórúkọ Jésù, Ọlọ́run ṣe sí yín lára.
Àmín Jésù.
Jẹ́ mọ̀ ń gbàdúà pé bí iyọ̀ bó ṣe jẹ́ èèwọ̀ fún ìgbín tàbí ìdin láti fẹnu kàn tó jẹ́ májèlé fún un. Òtítọ́ ni pé a kọ wípé erùpẹ̀ ni yóò jẹ́ oúnjẹ ejò. Ìyẹn ni wípé gbogbo ẹ̀dá tí ò sí nínú iyọ̀ tàbí tí ó dàpọ̀ mọ́ ìmọ́lẹ̀, oúnjẹ èṣù tá à ń pè ní ejò ni wọ́n. Ṣùgbọ́n nítorí pé ibikíbi tá a bá ti da iyọ̀ mọ́, tá a bá lọ sọ́jà tá a ra irú, irú ní àǹfààní láti gba eṣinṣin àtàwọn nǹkan tó mú ìdin wá, ó ní láti gbà mọ́ra. Ṣùgbọ́n tá a bá ti lè buyọ̀ sí, ibi tí iyọ̀ bá ti lè wà, ó ti dèèwọ̀ fún ìdin láti dúró, ó dèèwọ̀ fún. Mo gbàládùá láàárọ̀ yìí pé gẹ́gẹ́ bí iyọ̀ à ń dàpọ̀ mọ́ gbogbo ọkàn tó wà ń bíbà yìí, pé gbogbo nǹkan tó lè ṣètò ìdin àìpé ọjọ́, èyí ò ní ikú òjijì lórúkọ Jésù, ó pé dé bá wọn.
Àmín Jésù.
Ẹ̀yin èèyàn wọ̀nyí, iyọ̀ Ọlọ́run wọnú yín lọ.
Àmín Jésù.
Ilé kọ̀ọ̀kan ní gbogbo àyíká CDA yìí, Ẹ̀jẹ̀ Jésù Kristi tá a fi ṣe èdìdì ìyè nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà nílẹ̀ Egypt, nílẹ̀ Góṣẹ́nì, a kọ́ nípa tiwọn wípé gbogbo ibi tí wọ́n bá wà, kí wọ́n mú ẹ̀jẹ̀, kán mú ọ̀dọ́ àgùntàn, kán pa, kán wá fi sàmì sí ibi ilé wọn báyìí. Ilékílé tí wọ́n bá fi ẹ̀jẹ̀ yẹn sí àtẹ́rígbà ibi ilé yẹn, báńgẹ́lì apanirun bá ń kọjá, kò ní débẹ̀, á fi bẹ́ẹ̀ lẹ̀ ni. Ọ̀dọ́ àgùntàn kan ṣoṣo tí í ṣe ọ̀dọ́ àgùntàn Ọlọ́run Jésù Kristi, á ti pa fún ìràpadà gbogbo ayé. Gbogbo ilé tó wà láyìíká àtàgbègbè yìí, lórúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù kó sàmìyè síbẹ̀. Atọ́kàn tó wà ń bí àtàwọn tí ò sí ń bí, gbogbo iṣẹ́ ikú lórúkọ Jésù Kristi ó bàjẹ́. Iṣẹ́ àìgùnlẹ́mìí ó bàjẹ́. Gbogbo àwọn agbódegbà Sátánì lórúkọ Jésù, iṣẹ́ wọn bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Mo ń gbàládùá láàárọ̀ yìí wípé gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ àtàṣẹ tá a fi fún wa nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó ní a ó pàṣẹ nǹkan, ó sì fìdí ẹ̀ múlẹ̀. Gbogbo iṣẹ́ tó yàtọ̀ sí ètò Ọlọ́run ṣe, ṣùgbọ́n tí Sátánì ń fìdí rẹ̀ tó ń fi múlẹ̀ lẹ́ẹ̀kejì, tó bá ṣeé ṣe pé Híélì ẹni tó tún gbé odi èyí tí a ti sọ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbèrò mọ́, tó bá ṣeé ṣe wípé ó fi àkọ́bí ọmọ rẹ̀ Sẹ́rúgù, ó fi ṣe ètùtù fún ìlú yẹn, mò ń gbàdúrà gbogbo ẹnikẹ́ni tó tún fẹ́ láti jẹ́ agbaṣẹ́ṣe fésù láti fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò ní òun fúnra rẹ̀ ní kó fẹ̀mí ẹ̀ di. Ẹ̀yin èèyàn wọ̀nyí, iyè ní tiyín o.
Amen.
Lórúkọ ti Jésù Kristi, ikú òjijì, ikú ọmọ, ikú ọkọ, ikú aya, ikú ọmọdé, ikú aláboyún, lórúkọ Jésù kò ní yá ẹ̀dẹ̀ kọ̀ọ̀kan. Iyè àtọjọ́ pípé òun náà la pinnu fẹ́ni kọ̀ọ̀kan yín, ó fìdí múlẹ̀ bẹ́ẹ̀. N tó lè mú kó sọ pé kò ní rí bẹ́ẹ̀ lónìí, àpárẹ̀.
Àmín.
Lónìí afohùnṣọ̀kan sọ pé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo iṣẹ́ ibi ohun yòówù tó wù kán fi sí àtìlẹ́yìn iṣẹ́ yẹn, iṣẹ́ náà bàjẹ́ o. Bí májẹ̀mú ọba fi èdìdì kó fi ṣe àtìlẹ́yìn rẹ̀ wípé ẹni tó ṣàjọ òun ni yóò jẹ́. Èmi ò ní dúró ń bì láti sọ pé gbogbo ẹ̀yin èèyàn wọ̀nyí tẹ́ ẹ ṣiṣẹ́, àtẹni ó ti kọ́lé tiẹ̀ tán tó ti ń gbé bẹ̀, àtẹni tó ń kọ́ tiẹ̀ lọ́wọ́, ẹni tó ṣiṣẹ́ òun ni yóò jèrè ẹ̀. Now, bí ọ̀rọ̀ Ọlọ́run tí ọba ṣèdìdí ẹ̀ ní èmi ò ní lẹ́tọ̀ọ́ sì ní lẹ́nu láti sọ, ṣùgbọ́n nítorí pé a kọ́ wípé ẹni tó ṣàjọ òun ni yóò jẹ́. Gbogbo ẹ̀yin èèyàn wọ̀nyí tẹ́ ẹ ti ṣe làálàá, tẹ́ ẹ ti fi ìpọ́njú kó ọrọ̀ níwọ̀nba bípa yín ṣe ká láti kọ́lé, ẹlòmíín kójú méjì, ẹlòmíín kọ́ fúláàtì, ẹlòmíín kọ́ ìwọ̀nba tí Ọlọ́run ràn yín lọ́wọ́ láti yé, lórúkọ Jésù Kristi, ẹ jèrè ẹ̀. Ẹni tẹ́ ẹ ṣiṣẹ́ fún kò ní jèrè iṣẹ́ yín. Ẹni tẹ́ ẹ dààmú fún lórúkọ Jésù kò ní kó èrè iṣẹ́ yín. Nínú gbìyànjú, nínú làkàkà, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé nínú ògùn ojú wa láti jẹ. Kí ló wá dé tí Sátánì àwa gbé ogun kan dìde wípé òkè òun fààyè gbà ẹ lọ ṣiṣẹ́, ṣùgbọ́n òun ò ní fààyè gbà láti jẹ èrè iṣẹ́ yẹn? Gbogbo iṣẹ́ èyí tí Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n fohùn ṣọ̀kan papọ̀ láti sọ pé lẹ́yìn ìgbà táwọn èèyàn bá dààmú tí wọ́n ṣe, ẹlòmíín wọn ò sí ẹ̀ ní jẹ́ ọkọ́ tiẹ̀ tán dépò pé yóò ṣe ẹ̀fẹ̀gbẹ́ lélẹ̀, wọn ò sí ẹ̀ ní jẹ́ ọ̀fẹ̀gbẹ́ lélẹ̀ ńbẹ̀. Gbogbo orú àwọn ègún àtagbára bẹ́ẹ̀ ó bàjẹ́ lónìí. Ẹ̀yin tẹ́ ẹ ti kọ́lé tiyín tán, pẹ̀lú ẹ̀mí gígùn lẹ́ẹ̀ fi lò. Ẹ̀yin tẹ́ ń kọ́ lọ́wọ́, lórúkọ ti Jésù Kristi, ẹ kọ́ tán. Gbogbo ọkàn tó ti rà tó ń wọ́nà bó o lo náà ó ṣe kọ́, lórúkọ Jésù, ẹ kọ́. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá kọ́, kìí ṣe pé ẹ kọ́ tán lẹ wá tán ṣe pé ogun ògo díẹ̀ mẹ́pin, ìyẹn kọ́ o. Ẹ gbé bẹ̀, ẹ gbádùn bẹ̀ pẹ̀lú ẹ̀mí gígùn lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni ó rí. Ọ̀rọ̀ Ọlọ́run fìdí ẹ̀ múlẹ̀, ó ní àwọn èèyàn mi. Ọlọ́run ló ń pe àwa èèyàn rẹ̀ láwọn èèyàn rẹ̀ wípé a ó gbélẹ̀ náà, Pé pẹ̀lú ẹ̀mí gígùn, ó ní pẹ̀lú ọ̀pá lọ́wọ́ ni wọ́n máa rìn. Bẹ́ẹ̀ ni ó rí láyé kọ̀ọ̀kan. Ẹni 50 ọdún ní máa ń fọ̀pá rìn. Ẹni even ẹni 80 ọdún tí ń bá ń fọ̀pá rìn kò tọ́jú ara ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá tèmi nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, bàbá mi kú at the age of 120. Bàbá mi ò lo igi báyìí wò. Ìṣòro kan tí wọ́n ní kò ju pé ojú dùn wọ́n ń gbò kú díẹ̀ láti kú. Bàbá mi ò fọ̀pá rìn. Age of 120, 120. Ó túmọ̀ sí wípé tá a bá ń sọ̀rọ̀ wípé èèyàn fi ọ̀pá rìn, arúgbó kùjọkùjọ ni. Ìgbà bàbá mi tí mò ń sọ ìtí wọ́n tó ń ṣe, àwọn kan tó wà tí wọ́n tó dàgbà jù wọ́n lọ tí wọ́n tó máa ń sọ̀rọ̀ wọn. Bó ṣe yí pé lákòókò nínú gbogbo àdúgbò wa, èmi ò tún àwọn tí wọ́n jù wọ́n lọ láwọn tí mo mọ̀ tí wọ́n jù wọ́n lọ, tí wọ́n jù wọ́n lọ, wọ́n ti kú ṣáájú wọn. Ǹtún lè sọ púpọ̀. Ṣùgbọ́n tí mò ń gbìyànjú láti sọ ni wípé ẹ̀mí wa ó gùn.
Àmín Jésù.
N tó lè fún yàn ní àǹfààní láti lu ọjọ́ orí tí ó máa lu ọ̀pá. Ìyàtọ̀ wà láàrin ẹni tí ó jẹ́ pé ogbó ló mú kó lu ọ̀pá àtẹni tójú ń dùn. Mo fẹ́ kéèyàn ó clear sí wa, ìyàtọ̀ wà ń bẹ̀. Kìí ṣe ọ̀pá èyí táfọ́jú fi ń rìn pé kí n má jà sí kòtò yẹn kọ́, ṣùgbọ́n téèyàn ó darúgbó kùjọ́kùjọ́ tí wọ́n máa. Èmi ti rí àwọn ìyá àtàwọn bàbá tó yẹ pé wọ́n dàgbà tó àkókò kan, wọ́n á máa gbé wọn bọ́ síta ní tóòrùn bá mú. Bẹ́ẹ̀ ni wọ́n á gbé wọn bọ́ síta. Bẹ́ẹ̀ tó bá ti ń di pé àkókò òtútù ń bọ̀ báyìí, àwọn ọmọ ti mọ̀ pé iṣẹ́ dé nìyẹn. Ẹ má jà parọ́ fúnra wa, ẹ̀yin èèyàn Ọlọ́run. Àìní ní máa mú kéèyàn máa tètè gbàdúrà pé òun fẹ́ kú láyé. Àìní ni. Tówó bá wà téèyàn rẹ́ni tọ́jú ẹ̀ dáadáa tó ṣe pé kan ní gbogbo bá ń ṣe wípé ayé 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 ọ̀dà ayé ó ṣe pé kan ní yìí. Ẹni tí ò ní ní ń pẹ́ ayé òsì ayé kínní kan, àwọn kan ò pa ayé láyé òsì, ayé ìgbádùn làwọn mọ̀ sí. Bẹ́ẹ̀ ni ó yí sọ́dọ̀ tiyín náà. Bẹ́ẹ̀ ni àwọn kan gbádùn láìpẹ́ yìí. Ó ní bàbá àbí ìyá ni tó bí Abíọ́dún, gómìnà wa nípínlẹ̀ Ògùn, ló kú. Ẹ wá sọ fún mi, ẹni tó dàgbà tó bá wọn, ẹ wo bí bàbá tó bí náà, ẹ wo bọ́jú orí ẹ̀ ṣe fẹ́. Ẹ fẹ́ sọ fún mi wípé irú bàbá yẹn déédéé ìgbà tó kú yẹn á retí ikú tàbí pé á fẹ́ láti kú. Téèyàn bá jẹ gbádùn ayé, téèyàn bá jẹ gbádùn nínú ayé yìí, kò ní tètè rántí. Kódà kan bá sọ̀rọ̀, tí wọ́n bá sọ̀rọ̀ ọkú yọ̀mọ̀ wípé kí ni jẹ́ bá ní. Pé igun ibi tí lẹ́kùn kú bá wà kí wọ́n sùn sọ́hùn, kò tí ì fẹ́ kún un. Ó ti dàgbà ó, ẹ̀mí ẹ̀ ti gùn dáadáa ló ti ṣe, ó ń gbádùn ayé ni. Yóò rí bẹ́ẹ̀ fẹ́ yín náà.
Àmín Jésù.
Ní téèyàn fi rí ayé gbé fúngbà pípẹ́, téèyàn máa tọrọ kú nígbà tí Ọ̀yọ́ tọrọ kú lórúkọ ti Jésù Kristi. Ní téèyàn fi gbáyé fúngbà pípẹ́ tí èmú kéèyàn máa béèrè tí ó yẹ kó béèrè, Ọlọ́run yóò yọ̀ǹda ìfẹ́ ní kọ̀ọ̀kan. Tí ìyà bá jẹ́ èèyàn, ẹ gbọ́ ni, wọ́n ní bí ọba sú àgàn, a máa dábàá àbíkú. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ dákun, kí ní bẹ́ẹ̀ nú ká èrè wo ní bẹ́ẹ̀ nú àbíkú? A ní kóhun oṣù ẹ̀bí láàárọ̀, kó kú lálẹ́. Àǹfààní wo ní bẹ́ẹ̀ nú èèyàn? Bẹ́ẹ̀ ó sùn ní, a ní kí wọ́n ṣàṣì ẹ̀fọ́ kọ pé wọ́n mọ̀ wípé òun ní nǹkan ṣe kàràǹfò. Wọ́n wá ṣàṣì ẹ̀ máa fi pè òun. Wọ́n mọ̀ wípé tòun náà bímọ rí. Irú oore èèyàn kọ́ lọ́lọ́run ó ṣe fẹ́ yín o. Oore tí ó dùn ó, oore tẹ́ẹ̀rí gbámú, tẹ́ẹ̀rí jẹ, tẹ́ẹ̀rí fẹ̀yìntì, tẹ́ẹ̀ dúpẹ́ lọ́lọ́run ó ṣe fún yín.
Àmín Jésù.
Nítorí náà, ègún àti gbogbo agbára ibi tó ń ṣiṣẹ́ ikú ọ̀wọ̀wọ̀ láyìíká àtàgbègbè lórúkọ ti Jésù Kristi, òpin dé bá wọn.
Àmín Jésù.
Gẹ́gẹ́ bí májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé àwọn èèyàn tí tòun wọn ò gbé náà lú wọn pẹ̀lú ọ̀pá.
Májẹ̀mú yẹn á fìdí ẹ̀ múlẹ̀ lónìí.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin ènìyàn wọ̀nyí, ẹnikẹ́ni tá a bá ti rí níbì kan tó yẹ pé àmì ikú tàbí àmì ikú àìtọ́jọ́ tó ti wà lára ẹ̀, àmì náà lórúkọ Jésù ó sì dànù.
Àmín Jésù.
Agbára tó ń gbé èèyàn borí gbogbo ogun tó lè wù kó dìde, agbára yẹn kó bà lé yín.
Àmín Jésù.
Àánú tó ń gbẹnusọ fún yàn ní gbogbo ìkóríta tó dàbí pọ́nà ò sí mọ́ lórúkọ Jésù, àánú náà kó fọ́n fún yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí o.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí o.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí o.
Àmín.
CDA Ọpẹ́ Olúwa lórúkọ Jésù, gba ìtúsílẹ̀.
Àmín.
Gba ìdáǹdè.
Àmín.
Gba àlàáfíà.
Àmín.
Ẹ̀mí èyí tí Ọlọ́run fi sínú ẹ̀dá èèyàn kò pé Sátánì síbẹ̀. Àbájọ tí Jésù Olúwa wípé olè kì í wá bí kò ṣe láti jalè, láti pa àti láti parun. Olè ní Sátánì. Gbogbo àwọn abá èṣù ṣiṣẹ́ papọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ ìfẹ̀míṣòfò láyìíká àtàgbègbè lórúkọ ti Jésù, Ọlọ́run sí wọn nípò.
Àmín Jésù.
Ń gbàládùá láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ni bẹ́yìn èèyàn wọ̀nyí, bẹ́ẹ̀ ṣe ń fi ohùn ṣọ̀kan papọ̀. A kọ́ wípé ohunkóhun tá a bá fohùn ṣọ̀kan lé lórí láyé yìí, á fìdí ẹ̀ múlẹ̀ lọ́run. Nítorí ìfohùn ṣọ̀kan ẹ̀yin ènìyàn wọ̀nyí wípé ẹ̀mí gígùn la ó fi tẹ́ wa lọ́rùn, bọ́rọ̀ Ọlọ́run ṣe wí nìyẹn lórúkọ Jésù, a gbà bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ikú àìtọ́jọ́ dópin.
Àmín Jésù.
Ikú ọ̀dọ́ dópin.
Àmín.
Ikú ọmọdé dópin.
Àmín.
Ikú èwe dópin.
Àmín.
Ìjàmbá mọ́tò ó dópin.
Àmín Jésù.
Ìṣẹ̀lẹ̀ òjijì tí mú kán èèyàn pariwo "Ah, irú kí leléyìí" lórúkọ Jésù ládùúgbò yìí ó dópin.
Àmín Jésù.
Àdúgbò yìí kó jẹ́ bí àlàáfíà, kó jẹ́ bí ìfọkànbalẹ̀, kó jẹ́ bí táwọn èèyàn fẹ́ láti gbé.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí o. Kí n tó parí, mo lè rántí níwọ̀n oṣù, bóyá kí n pè lóṣù díẹ̀ sẹ́yìn, ẹnìkan ń sọ̀rọ̀, ó fẹ́ láti gba ilé fẹ́nìkan láyìíká yìí. Létà mo wá padà rẹ́ nìyẹn pé à báwo ni ó lẹ́nìyẹn, ó ní òun ò gbalé sí bíbá yìí mọ́, pé àwọn èèyàn ti ń kú pọ̀ jù. Mi ì ṣeré o, mi ì fi parọ́ o, ntí mo gbọ́, ntí fúnra mi mo gbọ́ pé àwọn èèyàn ń kú pọ̀ jù. Mo wá wo àwọn èèyàn ń kú pọ̀, pé níbo làwọn èèyàn ti kú ná? Ṣé ó túmọ̀ sí wípé àdúgbò kú làdúgbò yìí kọ́ ọ́n? Ok, ẹ̀ wá ń lọ sí gbòǹgbò míì táwọn èèyàn ti kú. Ó lè jọ̀rọ̀ ẹ̀rín. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bóyá bí oṣù bíi 2 àbí 3 sẹ́yìn ni, kò tí ì pẹ́. Ó túmọ̀ sí wípé ibi tí àwọn ìṣẹ̀lẹ̀ abàmì kọ̀ọ̀kan bá ti ń ṣẹlẹ̀ tàbí ṣẹlẹ̀ táwọn míì ò kà kún bá ti ń ṣẹlẹ̀, èyí tí wọ́n ò kà kún ẹlòmíì ò kà kún. Ọ̀pọ̀lọpọ̀ táwọn eléyìí ló dé lórúkọ Jésù, búburú ò ní dé sọ́dọ̀ ẹ̀.
Àmín Jésù.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀mí gígùn, ẹ jẹ́ kan nù wọn, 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 ẹ jẹ́ kan nù wọn. Mo fi gbogbo ẹ̀yin ọkàn tí mo ti tọ́ka sí bí mo fi ṣe olùtọ̀nà sí gbogbo àwọn ọkàn tó kù lórúkọ ti Jésù Kristi, ẹ̀mí gígùn á fi dá yín lọ́lá.
Àmín Jésù.
Gbogbo ń tó yàtọ̀ sí yẹn, gbogbo àwọn tẹ̀sù bá gbé dìde pé kán tó lọ rèé fi ẹ̀mí ṣòfò láyìíká àtàgbègbè, kòtò tí wọ́n gbẹ́ sílẹ̀ bá a ṣe ṣe fún Hámánì níjọ́ ti Mọ́díkàì, igi tó rì sílẹ̀ wípé àwọn ò gbé Mọ́díkàì kọ́, òun gangan la gbé kọ́ sórí igi yẹn lórúkọ Jésù. Gbogbo orú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, kòtò tí wọ́n wà sílẹ̀ fún yín, àwọn ni wọ́n gbà bẹ́ẹ̀ lọ.
Àmín Jésù.
Ibi yòówù tó wù kán fi ṣe ilé di agbára. Báyé ṣe pọ̀ tó yìí, ẹyọ òòrùn kan ṣoṣo ló ń sáàfù gbogbo ayé, agbára ẹ̀ dẹ̀ ká gbogbo ayé. Báyé ṣe pọ̀ tó yìí, òṣùpá kan ṣoṣo ló ń sáàfù gbogbo ayé, ipá ẹ̀ dẹ̀ ká gbogbo ayé. Tó bá rí bẹ́ẹ̀, yẹn ṣàfihàn fún wa wípé Ọlọ́run kan ṣoṣo ló dá gbogbo ayé.
Agbára ẹ̀ sì ká o gbogbo ayé. Kò dá nǹkan tí pa ò ní ká. Gbogbo ohunkóhun tó ń ṣàtìlẹ́yìn fún ikú ọ̀dọ́, ikú àìtọ́jọ́ láyìíká àtàgbègbè, Ọlọ́run gbàgbára lọ́wọ́ wọn.
Àmín Jésù.
Iṣẹ́ wọn dópin lónìí. Nítorí náà, látòní lọ, à ń fìdí ẹ̀ múlẹ̀, a sì ń fohùn ṣọ̀kan wípé gbogbo ọkàn tó ń gbé ládùúgbò àyíká àtàgbègbè yìí nílùú Ìdí Ìrókò yìí lápapọ̀, ẹlẹ́mìí gígùn ní wa o. Ẹni tí ó jèrè sí ọwọ́ rẹ̀ ní wa o. Ẹni tẹ́mi rẹ̀ tí ó gùn nínú àlàáfíà, nínú ọlá, nínú ọrọ̀, nínú ògo, nínú ìdùnnú, nínú ìfọ̀kànbalẹ̀, ó ní gbogbo wa o. Bẹ́ẹ̀ ni yóò rí o. Bẹ́ẹ̀ ni yóò rí o. Ọlọ́run, mò ń gbàdúrà láàárọ̀ yìí. Gbogbo àwọn agbódegbà Sátánì tí wọ́n lè ti agbègbè tàbí ọ̀nà jíjìn wá láti wá kógun jà wá, Ọlọ́run dì á lọ́nà.
Àmín Jésù.
Àṣírí wọn bó ti wù kí wọ́n smart tó, bó ti wù kán jáfáfá lẹ́nu iṣẹ́ ibi tó, àṣírí wọn kó tú.
Àmín Jésù.
Àwọn bàbá wa ni wọ́n máa fi ń pòwe nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní ìmọ̀ ẹni ni kì í dọjú alẹ́, kì í ṣe ọ̀fọ̀, kì í sọ̀fọ̀. Ẹ máa ń tẹ́ ń pè lé ní ni kẹ́ni tó máa ń wà lára tójò bá rọ̀, tó máa ń wà lára koríko yẹn ni. Tírì bá sẹ̀, ẹ̀hẹ̀ ẹ̀hẹ̀, ká lo ìrì. Now, bí ìrì bá sẹ̀ sára koríko déédéé àkókò tá à ń sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá lọ gbabẹ̀, ìrì ń ti ṣe kẹ́ni o, ó ti gbẹ. Ìyẹn ni wípé ìmọ̀ ìnini tó wà lára kókò yẹn kì í dalẹ̀. Gbogbo àwọn oníṣẹ́ ibi tí wọ́n wá ń bì, gbogbo orú ìmọ̀ yòówù tó lè wù kán, ìmọ̀ wọn ò ní jọ.
Àmín Jésù.
Àwọn tó dẹ̀ jágbóde gba wọn, àṣírí wọn máa tú.
Àmín.
Láti ìsinsìnyí lọ, látòní lọ, látàkókò yìí lọ, láti ìṣẹ́jú yìí lọ, òpin dé bá ikú ọ̀fọ̀.
Àmín.
Òpin dé bá kú ọmọdé.
Àmín.
Òpin dé bá kú ọ̀dọ́. Òpin dé bá gbogbo àwọn tí ò tí ì tó àkókò láti kú lórúkọ Jésù Kristi. Gbogbo iṣẹ́ tó ń ṣiṣẹ́ ikú àìtọ́jọ́, òpin dé bá wọn. Àlàáfíà ní fọ́kàn kọ̀ọ̀kan. A fìdí ẹ̀ múlẹ̀, ó rí bẹ́ẹ̀. A fòǹsọ̀kan papọ̀, a sì fìdí dìdí pé lórúkọ ti Jésù Kristi, ìyè ní tiwa, a máa gbé nínú ìyè náà. Bẹ́ẹ̀ lórí o. Ògo ní fọ́lọ́run lókè ọ̀run. Mo fẹ̀yìn èèyàn wọ̀nyí ṣe ẹlẹ́rìí wípé a fìdí àlàáfíà àtẹ̀mí gígùn múlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìpókíà nílùú Ìdí-Ìrókò, àdúgbò Ọpẹ́ Olúwa CDA níbí. A fìdí àlàáfíà múlẹ̀, a fìdí ẹ̀mí gígùn múlẹ̀, a fìdí ìfọ̀kànbalẹ̀ múlẹ̀. Gbogbo àwọn oníṣẹ́ ibi tí wọ́n bá wà àdúgbò ìwà, àṣírí wọn kó máa tú, kó má ṣe ríṣẹ́ ibi wọn ṣe o. Bẹ́ẹ̀ lórí o.